Ẹ̀yin èèyàn, nǹkan ńlá ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, nǹkan tó lágbára ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ti gbọ́ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá níbi tí ààrẹ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, tó ti pàṣẹ pé kán lọ gbé president Venezuela. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo fọ́nrán yìí, ẹ ó mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àti bí ọ̀rọ̀ náà bó ṣe ṣeé ṣe kó kan ààrẹ Tinubu, ìyẹn ààrẹ Nàìjíríà, torí ṣẹ̀wọ̀n pé Yorùbá sọ pé ikú tó ń pa ojúgbà ẹni, wọ́n ní òwe ló ń pa fún ni. Ẹ wo, wọ́n dẹ̀ ní pàṣán tá a fi nà yálé ẹ ó wà lájà fún ìyàwó. Ọ̀rọ̀ tí mò ń sọ á ti yé àwọn kan. Mo fẹ́ kẹ́ wá lọ gbóhùn tí àwọn Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ nínú fọ́nrán yìí lónìí lórí ọ̀rọ̀ gbígbé tí Donald Trump ní kán lọ gbé ààrẹ Venezuela. Bẹ́ẹ̀ ni, kí ló fà á? Kí lóhun tó ṣẹlẹ̀? Báwo ni ọ̀rọ̀ náà ṣe kan ààrẹ Tinubu lọ́dọ̀ tiwa? Then mo tún fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n tún sọ lórí ọ̀rọ̀ Gúnmi. Ṣe mọ̀ pé mo gbé ìròyìn kan wá fún yín lánàá nípa ìgbésẹ̀ tí Gúnmi gbé lẹ́yìn tí Gúnmi rí i pé Donald Trump ó ti ránṣẹ́ láti lọ gbé ààrẹ Venezuela? Ní Gúnmi gbégbèsè yẹn o, tó bẹ̀ sí ní delete gbogbo àwọn chat ẹ̀, gbogbo àwọn post lórí page ẹ̀ tó fi ń support ìgbésùmọ̀mí. Ayé yín jù báyìí lọ tí ẹ bá wo fọ́nrán tí mo gbé wá yìí. Ẹ má gbàgbé pé Sultan Sokoto náà, wọn ò tí ì mọbi tóun náà wà. Àwọn kan tiẹ̀ ń sọ wípé àbí àwọn ọba ńlẹ̀ Yorùbá, àbáwọn ni wọ́n gbà sọ́dọ̀ ni, àbí Ìlọrin ló lọ ni, àbí Ìwó, ọ̀dọ̀ Olúwo ló lọ ni. Gbogbo ẹ̀ bó bá ṣe jẹ́, ẹ máa gbọ́ nu fọ́nrán yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n tún sọ nu fọ́nrán yìí lónìí. Ẹ wò ó, ó lágbára o, ó lágbára gidi gan ni.
Ẹ já bẹ̀rẹ̀ nbí. Kí ló ń ṣẹlẹ̀ ní Venezuela? Wọ́n ní Trump ó ti capture President Maduro. Maduro o, Maduro sẹ̀ gbẹ́gungun máa lẹ́ ọ, mo gbọ́dọ̀ dúró. Maduro ti dúró, wọ́n ti capture rẹ̀. Kálọ̀ dúró ni wọn ò bá ti capture rẹ̀.
Yóò rí bẹ́ẹ̀ torí President Trump kò fojú re wo Maduro. Kì í sì ṣe pé ó ṣe President Trump directly. Wọ́n ti ń fi ẹ̀sùn kan Venezuela president since, torí pé ó ń fi ara ní ìlú ẹ̀ gan, and he was alleged of narcoterrorism. Ó túmọ̀ sí wípé ó ń ṣe agbátẹrù fún oògùn olóró àti ìgbésùmọ̀mí. Wọ́n he belong to the cartel, àwọn tó ń dì pẹ̀lú oògùn olóró. Now, ó ti mú ìnira bá Venezuela gan tí èsè kékeré. Now, ẹnu tí ń kó Maduro ó ti pẹ́ tí kìlọ̀ ti ń jáde, táwọn aládùúgbò ti ń pariwo pé ìgbà wo làwọn bọ̀ ọ́nú gbèkùn ọkùnrin yìí. Now, the way bó ṣe gba power gangan, bó ṣe dépò, ó wà questionable because he belong to the socialist group, and ìkìlọ̀ tí wọ́n ń jáde sí Maduro pé àwọn padà tẹ́ àwọn aráàlú ẹ̀ gangan. Ẹ lè believe pé wọ́n celebrate, inú wọn dùn bí wọ́n ṣe padà Maduro mọ́ pé Ọlọ́run ṣeun, ẹni bú ẹni tó fara ní àwọn, wọ́n ti bá wọn gbé lọ. The point is the different reaction ti ń jáde káàkiri àgbáyé wípé nǹkan tí Amẹ́ríkà dánwò, ó violate international law because wọ́n ló breach sovereignty Venezuela being a republic. But níwòye tèmi, kò sí country kan lágbàáyé tó ní absolute sovereignty. Every sovereignty ó ní limitation, both internally and externally, torí sovereignty pín sí méjì. Sovereignty túmọ̀ sí pé ìlú tó bá lómìnira tí ó ń ní ìṣàkóso títí tiẹ̀, but kò wá absolute pé wọn ò lè challenge ẹ̀. Now, bí wọ́n ṣe wá gbé Maduro yìí tí Amẹ́ríkà gbé, èmi ò bá ní pé ó tàbùkù a whole country yẹ láti rí i pé Amẹ́ríkà sọ̀rọ̀ àwọn di báwo mo ṣe lè pé alágbára tí ó bìkítà, tí ó bọ̀wọ̀ fún èyíkéyìí orílẹ̀ àgbáyé kankan lákàtí wọbẹ̀ lọ. But mo mọ̀ pé bó ṣe pé Amẹ́ríkà lọ sọ́n yẹ, US Congress, ilé ìgbìmọ̀ ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ti gbọ́dọ̀ buwọ́ lù ú pé kó gbégbèsè yẹ, because Trump ò lè gbégbèsè láì mọ̀ jẹ́ wípé some percentage or some number of US lawmaker wọ́n ti sign ẹ̀ pé Kó take action láti gbé Maduro. Different action tó ń lọ káàkiri àgbáyé náà lórí issue yìí, but let's wait ká tó mọ nǹkan tó ṣe lórí lẹ́yìn.
Honourable Speaker, ẹ jẹ́ kí n mú àwọn àríwísí wá kí ẹ tó sọ sí i. Wọ́n ní ẹ gbọ́ àlàyé yìí o, pé n tó ṣẹlẹ̀ ní Venezuela kì í ṣe orí ọ̀rọ̀ drug àbí nǹkan kan o. Wọ́n ní àwọn lè pè ní survivor the US dollar, survivor of the US dollar. Wọ́n ní kì í sọ̀rọ̀ àdó olóró, kì í sọ̀rọ̀ oògùn olóró, kì í sọ̀rọ̀ ìgbésùmọ̀mí. Wọ́n ní kódà gan kì í sọ̀rọ̀ òṣèlú àwarawa bó wà náà ti sọ. Wọ́n ní it's about petrodollar system that has kept America the dominant economic power for 50 years. Wọ́n lórí ọ̀rọ̀ petrol, epo rọ̀bì àti owó dọ́là ni. Wọ́n ní Venezuela, wọ́n ń threaten wọn láti fòpin sí i. Wọ́n ní tó wá ṣẹlẹ̀ gan rèé. Wọ́n ní Venezuela ní 303 billion barrel of proven oil reserves, èyí tó jẹ́ pé ló tóbi jù ní gbogbo àgbáyé. Wọ́n ní kódà ó ju ti Saudi Arabia lọ. Wọ́n lépo tí ń bẹ ní Venezuela nìkan, ó jẹ́ ìdá 20 nínú ìdá 100 gbogbo epo tí ń bẹ láwọn orílẹ̀-èdè àgbáyé. Wọ́n ní Venezuela, wọ́n wá ń ta epo wọn fún àwọn Chinese. Wọ́n ń tà ní Chinese yuan, wọ́n tà ní owó dọ́là. Wọ́n ní 2018, Venezuela kéde pé àwọn ò yọ ara àwọn o kúrò lára àwọn tí ń ṣẹrú dọ́là lágbàáyé. Wọ́n nígbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní gba yuan, euro, rupees àti nǹkan míì tó yàtọ̀ sí dọ́là láti ta epo wọn. Ah, mò ń bọ̀, mò ń bọ̀ lókìní náà. Wọ́n ní àwọn gbogbo àgbáyé ló ti mọ̀ pé ọ̀rọ̀ epo ó ní í ṣe pẹ̀lú wàhálà díẹ̀ o, téèyàn ọba ti máa tà á ní dọ́là, tí ọba tó bá ń tà lówó míì yàtọ̀ sí dọ́là. Wọ́n lọ́rọ̀ epo, wọ́n ní wàhálà ni. Ẹni tó bá sì ti fẹ́ mú ọwọ́ dọ́là kúrò ńbẹ̀, onítọ̀hún ó ti ń béèrè wàhálà lọ́wọ́ Amẹ́ríkà. Wọ́n ní gbogbo àwọn tó bá dẹ́rú ẹ̀ wò, tó ti dẹ́rú ẹ̀ wò ṣáájú, wọ́n ní ẹjẹ́ àwọn tó ṣẹlẹ̀ sí wọn. Wọ́n lọ́dún 2000, Saddam Hussein ó kéde wípé orílẹ̀-èdè Iraq yóò máa ta epo wọn ní euro dípò dọ́là tí wọ́n ń tà tẹ́lẹ̀. Wọ́n ní kẹ́ ẹ wo tó ṣẹlẹ̀ sí Saddam Hussein. Wọ́n ní 2003, regime Saddam Hussein, nǹkan dé bá ní Iraq, nǹkan sì yí padà, nǹkan yí dande mọ́ lọ́wọ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ní tàbùkù dọ́là tí ò tepo ní dọ́là mọ́. Wọ́n ní WMDs wọ́n sí wọ́n dẹ̀ fún wọn lówó mọ́ nítorí pé wọn kúkú wọn níṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ náà. Wọ́n ní ẹjá lọ sọ́dọ̀ Gaddafi ní 2009. Gaddafi proposed a gold-backed African currency called the gold dinar for oil trades. Òun ní ẹjẹ́ á máa lówó kan tí ó jẹ́ tilẹ̀ Áfíríkà tá a fi máa ta epo wa. Hillary Clinton ó ṣalábàápàdé ọ̀rọ̀ yìí, èyí tí Gaddafi ń sọ. Ìdí sì leléyìí tí nǹkan fi yíwọ́ mọ́ Gaddafi lọ́wọ́ nítorí pé ó fẹ́ tàbùkù dọ́là. Wọ́n ní ní 2011, NATO ó ju àdó olóró sí Libya. Wọ́n mú Gaddafi, wọ́n sì sọ ilẹ̀ Libya di aṣálẹ̀ látìgbà náà. Wọ́n ní ẹ̀tún jẹ́ àtẹ̀síwájú káwọn tó ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tí àwọn ti tàbùkù sí owó dọ́là nípa pé wọ́n ó tepo wọn. Wọ́n sọ tó pọ̀ o. Wọ́n ní Venezuela ó darapọ̀ mọ́ BRICS pẹ̀lú epo wọn tó jẹ́ 303 billion barrel, èyí tó pọ̀ jù lágbàáyé. Ó lọ darapọ̀ mọ́ BRICS léyìí tá a sì mọ̀ pé ẹni tó bá ti darapọ̀ mọ́ BRICS, Ó ti ṣàkóbá fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n sọ ohun tó pọ̀ gan. Wọ́n wá ń gbìyànjú àti sọ fún wa pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìgbìyànjú ilẹ̀ Venezuela láti máa ta epo wọn ní owó China, wọ́n ti ṣílẹ̀kùnlẹ̀ wípé kò sí nǹkan kan ju pé káwọn oníṣòro lọ. Now, honourable speaker àti Comrade Jídìran, ẹ jẹ́ á gbàgbọ́ pé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yìí, bóyá ó rí bẹ́ẹ̀, kí ni wọ́n á máa mú àwọn aṣáájú wa nílẹ̀ adúláwọ̀ tí wọ́n fi máa ń play sí àwọn ará bí lọ́wọ́, tó fi wá jẹ́ pé wọ́n á wá ní excuse láti invade, tá a fi wá máa rí ibi táwọn náà kù sí? Ká ok, ká tẹ̀sán pé gbogbo tí wọ́n sọ yìí bẹ́ẹ̀ lórí ẹgbọ́n tí Comrade Ejídìran sọ nípa Maduro gan, kí wọ́n ṣe é máa ń múyàn tọ́mọ ìlú wọn tí wọ́n ń ṣèjọba lé lórí, ó sì máa yọ̀. Honourable speaker.
Ṣe rí àkókò imperialism látúndé yìí, torí pé a rò pé imperialism ti lọ ni, even though there is neo-colonialism, torí pé àwọn ará bí náà ló ń control most of this economy, àfi pè ní neo-colonialism, tó ń pè ní new colonialism, ìṣèjọba àwọn ìlú òkèrè lórí àwọn ìlú mìíràn ní oríṣiríṣi ọ̀nà náà sì ń gbà ṣe. Tẹ́ bá wo ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders yẹn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí pé wọ́n gbé wà yẹn wò. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí Venezuela. Ṣe pé Maduro láti 2013 tó ti wà ń bẹ̀.
2013.
2013 náà ti ń sọ fún yín pé bóyá ọ̀gá àwọn cartel ni, ipò ń gbé drug yẹn wá sí Amẹ́ríkà, ó dẹ̀ ń pa àwọn ọmọ wọn. Ìgbà tán fi ẹ̀sùn yẹn kan Mexico, Mexico ní káwọn náà mọ̀ rà mọ́, táwọn náà ò bá ra drug mọ́, àwọn ò ní rí tà síbẹ̀ mọ́. So when tán ti fi ẹ̀sùn kan Maduro, ẹ rí i pé economy Venezuela ó bẹ̀rẹ̀ sí dorí kodò.
Worst gan.
Ìgbà kan wà tí wọn àwọn supermarket wọn ò tiẹ̀ lóúnjẹ kankan mọ́, tó yẹ pé àwọn èèyàn tó ní supermarket látàárọ̀ di alẹ́ tí wọ́n róúnjẹ mọ́. Àwọn pé kí ló fà á? N tó fà á jí pa àwọn sanctions náà gbélé Venezuela, ó ti affect economy wọn. Ṣé rí tí àwọn imperialist yìí tán bá ti gbé sanctions, especially America, wípé ẹ lè ta oil yìí mọ́, ẹ̀wọ̀n tán kọ́ gbélé Iraq, wọ́n kọ́ ní Iraq ò lè ta oil ẹ̀ mọ́, gbé sanction lé wọ́n ní àfi káwọn máa ra epo Iraq lọ́wọ́ wọn, káwọn máa san dọ́là fún wọn. So that became a problem. The same thing tán fẹ́ tán ṣe fún Gaddafi náà nígbà tán overrun Libya. America ló ń gba oil wọn tó yẹ pé wọ́n fi ń ṣe àkóso wọn gbà yẹn. So Libya dìdàkudà. So ẹ wá rí i pé most of the time àwọn leaders náà, wọ́n play into their hands, wọ́n play into their hands, because irú Maduro nísìn, àwọn èèyàn Venezuela ọ̀pọ̀lọpọ̀ ti sá kúrò lù nítorí pé it's an authoritarian
Wọ́n ti fìlú lẹ̀.
government. Àwọn tó ti ń padà lẹ́nu àná yìí, wọn níye wọ́n ti sá kúrò lù. Àwọn míì sá lọ Brazil, àwọn míì sá lọ Chile, àwọn míì sá lọ US, tó pé wọn lè gbélù mọ́ nítorí pé tó bá ti tako Maduro, ó ti dogun fún un. Ẹ wò gbàtí Gaddafi wà ń bẹ̀, ẹgbẹ́ àkànná sọ fún àwọn ọmọ Gaddafi wípé ẹni tó bá ti tako wọn, pé àwọn ọmọ ẹ̀ wọ́n á ju ẹni ẹ sínú wo kìnìún, pé kìnìún á yá jẹ, and which is not a lie. Ó máa ń fún àwọn imperialists ní opportunity láti lè attack wọn, láti máa lọ mọ́ pé ìjọba wọn ò dára, ìjọba alákatakítí ni wọ́n ń lò, àwọn dẹ̀ fẹ́ correct ẹ̀, wọ́n fi àjà àwọn èèyàn. And then tẹ́ bá dẹ̀ wò, kò sí right fún any country láti invade any other sovereign country.
Ẹ gbọ́ ni, we are running Venezuela.
Bẹ́ẹ̀ ni ṣẹ́rí.
We will run Venezuela.
Wọ́n máa run ẹ̀ náà sọ yẹn.
Honourable speaker, kò sí leaders ní Libya di sin now.
Libya ti dorí kodò pátápátá.
Libya ò ní president, wọn ò ní House of Assembly, wọn ò ní House of Senate, wọn ò ní rep, wọn ò ní kankan báyìí now.
Ó ti di aṣálẹ̀, ó ti fojú pọ̀ rẹ̀.
Wọ́n wá tún ní we will run Venezuela.
Run Venezuela.
How can you come and run my country?
Ẹ máa gbọ́, tẹ́yìn náà bá ti ṣílẹ̀kùnlẹ̀, ṣe rí kíní ìwà ó wà, diplomacy pọ̀ gan o. Ẹ wò gbà tí Nàìjíríà náà lọ join tán, lọ sí meeting BRICS nǹkan kan bẹ́ẹ̀, àmì pé nǹkan fẹ́ yíwọ́ tó jẹ́ pé ẹgbẹ́ pé nǹkan fẹ́ yíwọ́ gbọ́dọ̀ join BRICS. Ṣé ẹ jẹ́ n sọ kí nǹkan fún yín, tí gbogbo òlu, I'm not supporting Trump, Trump is a madman. Tí gbogbo òlu, he is, tí gbogbo òlu tó bá lè máa wà show a little bit of patriotism lórí ìlú wọn, ìlú kọ̀ọ̀kan ó dáa. Tí olórí bá sọ pé wá Nigeria first, táwọn náà dẹ̀ gbẹ́sẹ̀ lé pé Nigeria first nìkan tá a fẹ́ ṣe, táwọn dẹ̀ rí pé economy wa wọ́n improve everything, àwọn ọmọ ìlú ọmọ yọ ni. Are you get what I'm saying?
Yes.
Wọ́n máa yọ ni. But when a leader becomes authoritarian, when a leader becomes a problem to the people tó ń govern, Tí leader bá ti dípò ti jẹ́ ẹni tó ń dúnkokò máràlú, tó ń jẹ́ pé mo mọ̀ gbà kan, mo mọ̀ state kan tó gbogbo àwọn tó oppose governor ẹ̀ náà sá kúrò olù pátápátá, tó ń jólówó, tó pé wọ́n sá kúrò, tó pé killer squad náà fi ń lé wọn kiri, tẹ́mi wọn ò save mọ́. So if anybody tó bá dé tó ń lérú èèyàn bẹ́ẹ̀ kúrò, inú àwọn èèyàn dùn.
I celebrate o.
Wọ́n celebrate. For example, a ti rí Nàìjíríà tó pé ńgbà tá ń ṣe tí àwọn alákatakítí gbàjọba, inú àwọn èèyàn dùn, wọn àdẹ̀mẹ́ pé ìyà ló máa gbẹ̀yìn inú wọn tó ń dùn yẹn. Amẹ́ríkà tó lọ sí Venezuela, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Oil ó ń di tàbí who rules the world for now ní epo rọ̀bì tẹ̀ ń wò yìí. Kí ló attract wọn lọ Iraq? Oil.
Epo ni.
Kí ló attract wọn lọ sí Oil.
Libya?
Náà wọ́n sọ yẹn náà.
Kí ló attract wọn lọ sí Venezuela nísìn?
Oil.
Náà ni, because ìgbà tó ti bẹ̀rẹ̀ tó ti di, and this man Maduro, ó dẹ̀ sọ fún Trump níjọ́ Thursday pé òun ready pẹ̀lú Washington láti negotiate, láti discuss. Ó sọ níjọ́ Thursday pé òun ready. Ó ti rí pé pressure yẹn Ó ti ń pọ̀ jù, because àwọn tí America ti pa is over 137, if I can remember, tó yẹ pé tí ship wọn bá ti ń lọ báyìí, wọ́n á ní drug náà kó lọ.
Ó ti pọ̀ jù.
What are the evidences pé drug ló wà nù àwọn vessels tán kó lọ? Wọ́n á bomb ẹ̀, wọ́n á pa àwọn tó wà níbẹ̀. So America is becoming a serious imperialist in the world now. Ẹ wò wọ́n làwọn fẹ́ lọ take over kí lorúkọ country yìí tó wà ní Greenland yìí? I forgot, Panama also. America bó ti débẹ̀ ló ti láwọn fẹ́ lọ take over bẹ̀.
Can you imagine?
Gba máa rule bẹ̀.
How can you just be taking over another countries?
So I think this is Trump betting way. Trump is an imperialist and a thorough capitalist tí wọ́n láàánú rárá, and these are oil barons. Àtẹ̀bẹ̀rẹ̀ àwọn Republicans, gun barons àti oil barons ni wọ́n o. Republicans, oil baron and drug barons ni àwọn Republicans. Tẹ̀bẹ̀rẹ̀ Republicans, ibi tí oil bá wà àti, sorry, arms, not drug, arms baron àti oil barons ni wọ́n. Arms, káwọn máa jagun, káwọn máa tàbọn, káwọn máa ta nǹkan ogun, nǹkan kan ní táwọn Republican wọ́n fún nìyẹn.
So wọ́n máa ń fuel ogun.
Wọ́n máa ń fọ́
So that wọ́n á rí ìbọn wọn tà, wọ́n á rí nǹkan ogun wọn tà.
Then oil, ibi tí oil bá wà Àwọn no de wọ́n fẹ́ débẹ̀.
Ibi tí oil bá tún wà.
Ẹ̀gbọ́n tí Trump sọ, ó láwọn send American, the biggest American investment ó máa ṣẹlẹ̀ ní Venezuela.
Can you imagine?
Venezuela ló ní the biggest oil reserve. So biggest investment, biggest oil reserve. America fẹ́ rule wọn pátápátá ni. Wọ́n ní àwọn á lọ máa rule bẹ̀ for some time now. We are going to run Venezuela. It's not ideal.
Ṣe honourable speaker, nǹkan kan wà tó ń kọ mí lóminú.
Ẹ jẹ́ a gbọ́.
Ṣé oil tọ́lọ́ ń fáwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan lágbàáyé, ṣé bùkún ni àbẹ́gùn?
Ìbùkún ló yẹ kó jẹ́.
Ìbùkún ló yẹ kó jẹ́. Àwọn tó ní oil yẹn gangan, Saudi Arabia, ìbùkún ló jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Qatar, ìbùkún ló jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn ọ̀nà tí mo sọ sí Kuwait, ìbùkún ló jẹ́ sí wọn.
ibi tí mo Down.
Ó depend lórí how the kind of leaders tá a ní. When Nigeria discover oil, we were one of those countries that we it's going to be the greatest in Africa. But what do we see? Àwọn àpà lókùtà ní from inception, àwọn olórí àpà lókùtà ní, àwọn ọmọ ẹ̀yìn àpà lókùtà ní. So when government becomes àpà in nature, ṣé you understand, they were too corrupt in nature, curse ni oil máa ń jẹ́.
Àjẹfúnni náà.
Ẹ wọ Angola. Angola is also a curse to Angola.
Na sẹ́rí ibi tí adarí tó bá ń control tó ní oil tí kò lé àfojúsùn, tí oil yìí ò lápá rere láàrin àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀, definitely yóò fà ká ọmọ orílẹ̀-èdè rẹ̀ máa ké sí ará àta pé ìbùkún tí ó yẹ kó jẹ́ ìbùkún fún àwọn yìí, bàbá ní àwọn kò mọ̀ lò ó bó sì yẹ kó lò ó.
Ẹ wá gbà wá o.
Blessing ló jẹ́ fún wọn ní United Arab Emirates náà.
Blessing ló fún wọn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, UAE, Blessing.
Ṣùgbọ́n àwọn country kan lágbàáyé, oil tí wọ́n ní, wàhálà àti ìṣòro, ẹkún àti òṣè òun ló jẹ́ fáwọn aráàlú yẹ. Venezuela ní epo ń tòótọ́, ìjẹ́ sọ́lápá rere nínú economy Venezuela? That's one. Na àwọn kan wá wà ní country yẹn tó yẹ pé cartel ni wọ́n, drug cartel, tí wọ́n sì ti rí owó tẹ́ pé ìmọ̀ nǹkan wọ́n ń boast báwọn ní owó ju Republic of Venezuela lọ. Now wọ́n ti wá wà ní ipò rẹ pé àwọn wọ́n ń dictate economy Venezuela, àwọn cartel yẹn mú mi. In that regard, àwọn kó tó wọn pariwo pé ìjọba yóò pé àwọn, ẹ sì mọ̀ pé tí arúgbó ti pọ̀ nù ilé, yóò sì lẹ́kọ̀ọ́ fún Ọ̀tá tó wà níta láti fẹ́ kànlẹ̀kùn wọlé. Ọ̀tá àti takulẹ̀ rèé, òun náà kulẹ̀ fẹ́ràn nù lé, ṣùgbọ́n ó retí ariwo nù lé kó pọ̀ dáadáa so that wọ́n lè take advantage pé àwọn wọn ké sòun o, àwọn ọmọ ìlú ẹ̀ wọ́n ń sunkún o, àwọn wọn ń sá kiri o. Òun náà ò kulẹ̀ ní nǹkan re fún wọn bẹ́ẹ̀, àwa take advantage, àwa fi wọlé náà. Maduro tó wà níbẹ̀ tí wọ́n capture nísìnyí, the point is this: kí ni ayọ̀ àwọn ọmọ ìlú yẹn tó fi ń celebrate, tí ì bá yẹ pé àwọn náà wọ́n rí i pé ìnira ni Maduro ń fún àwọn gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn, and ibi táwọn ọmọ ìlú sì rí mọ́ òkè òun ni wọ́n sọ mọ́, because once the social amenities tó máa ń múra tu ìlú tí ò bá sí nílùú mọ́, tí àwọn ìlú yẹn ń kérora, àwọn ọ̀tá àtijọ́ wọlé náà. Kí wọ́n á kò lórí yẹ Amẹ́ríkà wá di pé ó ń gba country kiri. Ebi mọ̀ sùn kankan between legality and power, tá a làgbà? Tí òfin àgbáyé bá ní pé ẹ gbọ́dọ̀ lọ yabo ìlú kan, àwọn alágbára àgbáyé mọ̀ sọ fún mi pé wo bí òfin ó tẹríba fún agbára ni. Torí lọ́pọ̀ ògbà èmi mọ̀ pé kí ló ń drive àgbáyé gangan? Ṣé òfin ló ń drive àgbáyé ni àbí agbára? Níwòye tèmi o, agbára ló ń control àgbáyé.
Since the end of the World War II,
Agbára ni.
the G7, the major world powers, tó jẹ́ pé they control the United Nations, United Nations ń fail látìgbà yẹn because àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní veto power ní among the G7s, tó pé if nǹkan tẹ́ bá sọ pé nǹkan yìí ò dáa o, tí wọ́n á veto ẹ̀. USSR, France, Germany, I mention them, UK, these are G7 tó yẹ pé they veto a lot of things. Tán bá ní wọ́n fẹ́ ṣe kíkà ìwà fẹ́ attack alágbájá yìí, fẹ́ attack ẹ̀ o, tẹ́nìkan bá veto ẹ̀ pé kọ́ máa attack ẹ̀, àwọn míì lè dìde individually pa àwọn á lọ fúnra wọn, not in the name of the UN now. Do you understand? Tó yẹ pé wọ́n á dìde fúnra wọn. So when you talk about power and legality, you will discover that authority, power, ṣé ń gbọ́, ó override the legality because what Ó supersede, because what Trump has done now ó legal.
Supersede.
But there's something we have to take note, sir, which is very, very important. Ẹ jẹ́ wo àwọn ìlú tí America dojúkọ yìí. Irú àwọn leaders olówó abẹ, term mélòó náà lò? If you look at Gaddafi, infinity ní term ẹ̀.
42 years ló ń bá
42 years. Ó dẹ̀ rascal, so much impunity and rascality. America ó lo excuse democracy. Táwọn ilé ìbá ti bẹ̀rẹ̀, àwọn náà wọ́n fuel what you call Wàhálà nulẹ̀ o.
Wàhálà nulẹ̀.
For example, if you look at Gaddafi at that point in time, Libya is wọ́n sọ pé over 90% literacy ní Libya. Islamic socialism tó dẹ̀ practice, sorry sir, Islamic socialism tó dẹ̀ practice, tó bá ṣe tán, the only thing nípò gbọ́dọ̀ tako ìjọba. Freedom yẹn, freedom of speech oní òsì, and which America really did not like. Àwọn ọ̀dùn gbádùn, wọ́n lọ sí school ọ̀fẹ́, tó bá ṣe tán, tó ní certain age, wọ́n fún ẹ lé ìwòsàn fẹ́ gbọ́ ẹ̀. Àwọn èèyàn béèrè pé kílẹ̀ tó ní ìdìjẹ́ bá ti ní gbogbo yẹn, tẹ́ ẹ̀ bá ti lè ní freedom of speech, wàhálà náà ni. America will use that excuse. Maduro became a dictator láti 2013, kò sí term, ó fẹ́ máa lò lọ ni.
Ó lò lọ ni.
So kò sí gbèdéke pé ọdún 4 ni kò lò. For example, America máa ń take chances sí àwọn leaders tó yẹ pé wọn ò ní gbèdéke ìgbà tí wọ́n kúrò. For example, Nàìjíríà nísìn, tẹ́bà lẹ́kẹ̀ẹ́ tó wọn bẹ̀ ẹ́ dìbò fún for 4 years, ó ti lọ nìyẹn.
Of course.
America dẹ̀ lè influence kan lé 4 years yẹn, wọn ní láti wá ṣe ọ̀nà àpè ní neo-colonialism, tó yẹ pé àwọn náà rule yín indirectly, tẹ́sí mẹ́pà àwọn náà rule bí nǹkan tí British introduce, bí indirect rule àwọn introduce. But now we have neo-colonialism. Economy yín, politics yín, àwọn náà rule ẹ̀ indirectly, tell them pé àwọn náà rule ẹ̀. Àwọn determine who rules you, àwọn náà determine ta ni ó wọlé, ẹni tí àwọn bá ti fẹ́, àwọn fuel a sort of crisis against it. So most of these leaders now, ẹ jẹ́ ká wọ̀ pé they have wọ́n open ilẹ̀kùn sí. But if you want to go against what I say again, you can look at Canada, tí America sọ pé Canada, pé wọ́n tún fẹ́ overrun Canada. Ẹ rí i pé definitely something is wrong with Trump mentality.
Trump,
Something is wrong with him, and what is wrong with him is he has this ego to dominate and to Ẹ wo gbogbo executive orders tó ń ṣe.
To rule the world.
Tó lójú ẹni tó fẹ́ ṣe nìyẹn. Kò fẹ́ k'anybody tiẹ̀ wà lágbára pé lágbájá yìí ló ń gbómi lẹ́nu. Ó dẹ̀ believe pé "Make America great" tó ń sọ yìí, "Make America great again" tó ń sọ yìí, ó ti kò "Make America great again", "Make American to be hated" ni. Many people are now hating America because of his deeds. So to me, I think our leaders are not careful tó máa ń ṣe.
Láti kí n tẹ̀sán lẹ́yìn, honourable speaker, Venezuela president lost his 2024 election.
Bẹ́ẹ̀ni.
Lost his 2024 election according to foreign observer, but he refused to leave.
Because olóní gbogbo agbára, ló control military, ló control gbogbo ẹ̀. He became a dictator. So irú nǹkan bẹ́ẹ̀, America lo excuse yẹn. Tí ẹ bá tó léèyàn tí ó máa difficult fara ta láti wọlé, because but tí léèyàn bá ti ń dàrú, tọ́lẹ̀ ti ní decent voices nínú ilé, táwọn aráalé ti ń kígbe pé "Ẹ gbà wá, ẹ gbà wá o, ẹ gbà wá o." Àmọ́ for example, mo máa àdúgbò kẹtẹ́ pé inú ilé yẹn, àwọn tenant àgbẹ̀ síbẹ̀ àtàwọn landlord tẹ́ pé wàhálà ní lójoojúmọ́, tọ́lẹ̀ fi pé àwọn èèyàn tún àwọn kan tún lọ́tún gbàlẹ́ olè ni wọ́n lẹ́nu àwọn social take over lé yẹn.
Bẹ́ẹ̀ ọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n lé ẹni tó ní ilé kúrò, wọ́n take over lé yẹn. Ẹ rí i pé ara yìí tó ń ṣẹlẹ̀ ní ilé ló jẹ́ kí landlord association kan take over ilé yẹn. Ṣe understand tí mo sọ? Using an excuse pé o lè wà nílé igbe lójoojúmọ́, wọ́n dádúgbò rú, ẹ bá ti ṣe landlord bẹ̀, ẹ sanwó ilé ẹ̀ fún kẹrà lọ́wọ́ ẹ̀ kẹ́ ṣe kínní kan, wọ́n bá fọ wàhálà gan tó pé.
Ọlọ́run ẹ jẹ́ kí n lẹ́yìn. Ah, ẹ wo country yìí láfíríkà, Ivory Coast, ọ̀dà Alassane Ouattara, ó ti parí ìtẹ̀nú ẹ̀ tán. Ẹ̀mẹ̀kẹ́ tó wá dánwò tó wá fún ní ìsinmi jù ló sì tọ́ bọ constitution wọn, ó sì ní kí wọ́n tún kọ́ pé so that a lè fi fọ́ọ̀n láti lè extend tẹ̀ náà. Àwọn èèyàn wá ń kórè wípé tẹ̀yìn tó ti lò sẹ́yìn nǹkan, ó ní wọn ò lè kà fóun. Ẹ má gbàgbé o, Laurent Gbagbo ló dìde fún o. Gbagbo tí wọ́n fi ìkanra lé kúrò ńbẹ̀, tá a rò pé tó náà bá débẹ̀ tán, òun náà orí road straight. Ẹ wá kò lórí yẹ. Tẹ́ bá lọ sí Guinea Bissau, Alpha Conde, the same thing náà ni. Òun náà tó bọ constitution wọn báyìí, ó wá ń lo ìjọba yẹn lọ bó ṣe wù ú. Tó bá ní pé tẹnu wọn fẹ́ẹ̀ tán, àwa ní pé àwa pa ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin wọn, a lè ẹ̀kọ́ bọ constitution yìí so a lè fẹ́ fọ́ mi kí n jókòó tí mi pa. Now ní Guinea Bissau náà, àwọn náà ń pariwo báyìí pé kí ló dé Conde tó dìde kó lórí àga mọ́, tó takú síbẹ̀ kí kó lórí ti Guinea Bissau. Tẹ́ bá lọ Cameroon nísìnyìí, Paul Biya, òun náà takú síbẹ̀.
But wọ́n dìbò fún Paul Biya nìyẹn.
Ah, ìbò tẹ́gbẹ́ ẹ̀jẹ̀ sàn burúkú.
Ṣọ́ra wọn yẹn, ṣọ́ra wọn yẹn, wọn ní oil Amẹ́ríkà lè wá gbà.
Yeah, you are right.
Ó lè máa ṣe tó wù wọ́n lọ. Ọ̀gá tì mí, destiny àwọn aráàlú wọn ó wà lọ́wọ́ wọn. Wọn ní oil tán lè fẹ́ Tí wọ́n wà gbà.
Kò sẹ́kọ̀ọ́ tí wọ́n.
For example, God forbid bad things, if that happens in Nigeria, ẹ̀ kó ti fẹ́ happen gbà kan náà, tẹ́nìkan fẹ́ ṣe third term.
Bẹ́ẹ̀ni.
But tọ́láwọn ò ṣe third term mọ́.
Nígbà tó yíwọ́.
Nígbà tó yíwọ́. So you understand, if things like that begin to happen, intervention máa ń wá from outside and other were true excuses náà fi máa wọlé. But it's quite unfortunate pé Trump is just is the kind of system tó ń lò is pure barbarism ni, because you want to make America great, then you now destroy most of other countries. You believe, ẹ wo tí Israel náà fẹ́ ṣe ní Gaza, plan tàn gbélé ní ìsìn, wọ́n fẹ́ run Gaza. So the destruction was too much. America náà dẹ̀ ló wà lára plan tàn filẹ̀ ní pé Israel will begin to run Gaza. Ọ̀wọ́n á fi portion kékeré kan lẹ̀ fún wọn, àwọn máa run major part of it. Wọ́n fẹ́ gbalẹ̀ wọn náà ni. Ṣé you understand? So and they will have access to the sea. That is what they are working on. So most of these things, imperialism ni. And when you look at the act of imperialism in today's world, ẹ rí i pé America exercise ẹ̀ gan. The same thing Putin was doing. Ṣé ẹ rẹ́ America á ṣe ètò lọ gbé Maduro? Ẹ mọ́ gbàgbé, àwọn ìlú mi ó bẹ̀rẹ̀ sí lọ gbé president ìlú mi nísìn. Táwọn ti lágbára lórí wọn báyìí, ẹ ṣá lọ yẹ president wọn.
Putin náà.
Ẹ lọ takò wọn. What is Putin doing now? Putin gbógun ti most of the countries. Kò lè dá Poland mú lọ́wọ́lọ́wọ́ tó wà ní òfin overrun Poland. Ó threaten Finland, ó threaten, ó attack Ukraine.
Ukraine.
Àwọn tí ó bá sáré súnmọ́ irú àwọn ṣé Serbia àbí kí lórúkọ wọn tó sáré súnmọ́, tó gba tiẹ̀, tó súnmọ́ àwọn ẹni wọ́n ń safe, because Putin this has this mentality of the old Soviet Union, kó integrate gbogbo àwọn tó break away, kó gbọ́n pa. So imperialism yẹn pọ̀ gan in the world now.
But ṣé ẹ rí i pé Trump ó face Africa ni?
Ó dàbí pé Trump face Africa, gbogbo ibi tí nǹkan wà láfíríkà ló fẹ́ kọ́ bọ̀.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn countries yìí, ṣé ń gbọ́, wọ́n ti lọ join BRICS. America dẹ̀ ní lajúlẹ̀ kẹ́ destroy economy wọn, kẹ́ destroy mainstay of their economy. For example now, Nigeria ní oil, Nigeria lọ join BRICS. Brazil tẹ̀ wọ yẹn, àwọn náà ní the largest deposit of oil, very large deposit of oil, tẹ́ pé economy wọn ó ń ṣe gan. Àwọn náà ń vanguard BRICS pẹ̀lú China. Ṣé I understand tí mo sọ sí? So Russia, gbogbo tẹ̀lé àwọn people náà, China, Russia, àwọn náà fẹ́ override America ni. Cold war ní kẹta wò yìí. It's a cold war. Àwọn gan fẹ́ kí America ò gbérí mọ́ ipe, look, why America, why should we have to be dollarized?
Ẹ̀bọ̀ àwọn BRICS yìí, kí ló dé tán wá lajúlẹ̀ tán wò tán destroy gbogbo àwọn country tó? Because you see what Trump is doing with Nigeria now, àwa appreciate it pé ó fẹ́ bá wa pa àwọn agbésùnmọ̀mí, ṣùgbọ́n olè lòun ọ̀bọ̀ túnlẹ̀kùn lè rẹ̀ ṣe, ó sì ń yọ̀, ó sì fura. Ṣé pẹ̀lú eléyìí kò tí ní mọ dẹ́rù bàbá báyìí pé bóyá ó níbòmíì tí ó ti gbowó àwọn ọta àbọ̀n tí ń yìn?
I know.
Ọmọ jẹ́ pé
Nothing goes for nothing. Nothing goes for nothing. I mean, Indirectly, ẹ pay fún.
So are we still going to pay for it? Wow.
Bó o lè ṣe ní pay fún àṣẹ rẹ pé ó wá ṣe wá lóore.
Wàá rò pé God sent ni.
Amẹ́ríkà ò wọbì kan rí níwòye tèmi àánú tàn tèmi mọ̀ dáadáa. Tamẹ́ríkà bá wọbì kan, agreement gbọ́dọ̀ wà láàrin ìlú yẹn pé tá a bá wá ṣe nǹkan báyìí o, Nǹkan báyìí la ṣe fún wa o.
Nǹkan báyìí lẹ́ ṣe fún wa.
Wọn kàn disclose jáde ni.
Tàbí kó mọ̀ sí agreement, ṣùgbọ́n kámẹ́ríkà ti ní ìtẹ́sẹ̀ pé táwọn bá ti ṣe léyìí, nǹkan tó ń fẹ́ mú kúrò ńbẹ̀ ni, torí pé wọn ní ìdá ti agreement kan gbẹ̀ pálágbára ni wọ́n sọ́sà agreement pẹ̀lú Venezuela, àwọn tó lọ gbá ààrẹ wọn ni.
Now wọ́n lè
Sọ́sà agreement tó fi bà Libya jẹ́, sọ́sà agreement tó fi dájà lẹ̀ láàrin Iraq àti Iran.
But Venezuela tí wọ́n yarí fún wọn báyìí o, because wọ́n ti swear in the vice president as the acting president now. The Supreme Court wọn dẹ̀ ti sọ fún Trump pé o fẹ́ wá rule ọ̀dọ̀ wa, forget about it. Ṣe understand? Ìyẹn wà lẹ́ni ṣe o, tó yẹ pé, I mean, somebody has been sworn in, that is the vice president.
Ẹ, ṣé Amẹ́ríkà wà gbà fún ọ nígbà ní Ẹ̀yin yẹn nìkan ẹ búra fẹ́ lòmíì.
Ibi tí wàhálà wà nìyẹn.
Amẹ́ríkà sọ pé we will run Venezuela.
Run.
Ibi tí wàhálà wà sí ni afẹ́ wo America ti fẹ́ run wọn when they have already, the Supreme Court has pronounced the vice president to be acting president now, wípé later he will be made the president. Ṣe you understand? Àwọn yẹn náà ṣe é rí i pé wọ́n pass through the normal democratic setup, wípé kán fẹ́ kan kọ́kọ́ lọ dìbò again, kan come in. But you see, the tenure tẹ́ni náà lò, tenure tó ti ẹ lọ gate bọ̀ ni. So I think they should also do it in the right way so America will not have silly excuse.
No, with that, sir, with that, I think it's even democratic enough láti pé kí vice president bọ́ bẹ̀, kán wá kéde
No.
Bẹ́ẹ̀, Supreme Court ni.
ọjọ́ Kán wá kéde ọjọ́ ìbò, kán wá máa ẹ mọ̀ pé wọ́n lè fi bẹ̀rẹ̀ lẹ̀ in vacuum. Amẹ́ríkà ní jẹ́bù yẹn kó ṣe é dé wọ́n ní tó ṣe é dé.
Wọ́n lè fi lẹ̀ vacuum. Wọ́n lè fi lẹ̀ vacuum.
You va that vice president, ṣe é ṣọ́ọ̀pù kò lè jẹ́ puppet America?
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
Ẹ kò sí tó lè ṣẹlẹ̀.
Number one ni pé tó bá wà ń bẹ̀, tí ò bá sọ̀rọ̀ di puppet America,
America ó yọ gbẹ̀yìn.
America yọ o. Ẹ méjì ká tara wa, ẹ méjì ká tara wa.
Ṣe wá ní pé kò sí agreement kankan pẹ̀lú àwọn àti country?
Imperialism.
Wọ́n kàn lọ jẹ gàba ni, jẹ gàba ni.
Sọ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ pé in power ló ń rule àgbáyé, not legality.
Imperialism ni.
Legality lẹ́yìn ń wò ó tẹ̀ fi ń sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Now, power ló ń rule àgbáyé, àti power àti legality bá clash,
Power ló exercise authority.
Power ló exercise authority lágbàáyé.
àgbáyé.
Now, ẹ wo Putin náà, ẹ wo Putin now. Putin, former USSR, sẹ́gbẹ̀ẹ́ 15 country ló break away kó ló former USSR. Tẹ́ bá rántí, Estonia, wọ́n pọ̀ rẹpẹtẹ gan. Sense yẹ ara ẹni Ukraine wà. Ukraine was formerly Russia. Sense yẹ wà lórí Putin the same pé aráàlú òun òní Ukraine, òní Estonia, wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀. Power ló ń rule àgbáyé o. Now, issue pé Ukraine faramọ́ NATO ló bí Putin nínú o, ipe ìwọ ọmọ mi tí mo fún ọ lómìnira ń bí.
Ló bí Putin Wípé ó fẹ́ faramọ́ NATO.
Ó faramọ́ NATO.
NATO ti gbà.
NATO sì dúró tì nígbà tí ìyà ń jẹ Ukraine. NATO náà wò níran. Power ló rule àgbáyé. The point is that pé the similar thing náà ó wà láfíríkà náà báyìí. Ok, àwọn country kan lágbàá wọn nǹkan tí ìrìṣẹ́ ni. Some time ago also, Morocco náà propose ẹ̀ pé òun fẹ́ jọ ECOWAS ń bí. Òun náà ní lágbàá pé òun fẹ́ jọ báwo ni wọ́n North Africa wàá fi join West Africa ń bí. Power ló ń rule àgbáyé, not legality.
And power corrupts. Absolute power corrupts absolutely. Tẹ́ bá ti ní power tó bá ti ń rù, kèé sí civility one, kèé sí safety two. Power don't have regard for safety, kò ní regard for civility.
They don't have regard for rule of law.
Nígbà tó
That is rascality.
Power fọ́jú.
Ah.
Power Power fọ́jú, power dìtì.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn.
And when you look at those things, ó fọ́jú torí pé kò ríran rí yín pé ń jìyà. Venezuela, wọn ò jẹjẹ náà, wọ́n di ó di level kan, kò sí kankan supermarket wọn.
I think we need to Ah, ẹ sà, mo rò pé a ní láti bá àwọn leaders wa náà sọ̀rọ̀ láfíríkà.
Táwọn èèyàn tó.
We yeah, ẹ lóòótọ́ ni Trump yantí ó yà. Ó yẹ Tó ń sílẹ̀kùn fún àdẹ̀mọ̀ pé bí Trump ṣe wá yẹn, ṣe rí propaganda, media propaganda, ó wà lọ́wọ́ Amẹ́ríkà.
Sílẹ̀kùn fún.
Ah ah, wọ́n mọ̀ ń lò gan.
This jubilation, we are happy, nǹkan kan yẹn, kò sí bí olórí ò ṣe dáa tá à ní rí àwọn tí wọ́n tiẹ̀ ní like policy ẹ̀ àbí tí ó kù bí kan. Kámẹ́ríkà tó strike, wọ́n á ti ní àwọn kan tí wọ́n kó jọ Nínú ilé tá a bá ti
nínú ilé yẹn.
Wọ́n ti yí sentiment, ti hip hop sentiment of hatred.
Thank you.
And based on the facts tó dé wà nílẹ̀ náà ni pé ó ti pẹ́ jù.
Nǹkan báyìí ṣe báyìí.
Fi àjà ta ló dẹ̀ help láti fi àjà àwọn èèyàn? Sanctions. Any country àwọn gbé sanction lè yà máa jẹ wọ́n o. Ẹ lè ta oil yín, àwọn nìkan la lè ra oil yín, ẹ lè ta sí anybody. Tẹ bá dẹ̀ ta mọ̀ bọ́ǹbù ẹ̀bí tẹ bá ń ta lọ ni ìyà máa jẹ country yẹn. For example, Nigeria ní kání kọ́mọ́ ta oil kẹjọ, kí la tún nílẹ̀ mọ́? A ní nǹkan kan lẹ̀ mọ́. And what controls over 90% of our economy? Oil la fi ń ṣe benchmark fún budget wa.
Ó ní.
Ṣe ẹgbẹ́ pa Greek la fi ń ṣe benchmark, oil la fi ń ṣe benchmark.
Oil ni, oil.
Iye ló ní bárẹ̀ o, àgbè sí bárẹ̀ báyìí o, kò sí nǹkan kan kẹ́nìkan wá dènà oil Nàìjíríà ká máa bọ́ǹbù ẹ̀ ní kínní. Àwọn èèyàn kígbe àwọn èèyàn tí olórí yẹn, ìyàwó àbẹ̀rẹ̀ sí jaráàlú tí ẹ̀ bá ti wá ń jaráàlú.
Aráàlú wà mọ́ kọ̀yìn sí.
Ọ̀rọ̀ kọ̀yìn sí wọ́n wà.
Wọ́n wá sọ̀rọ̀ pé aráàlú yẹn ò ṣe dáadáa nìyá fi ń jẹ yín o.
Bẹ́ẹ̀ni, àwọn ni wọ́n fà.
Àwa wá ń bọ̀ láti gbà yín lẹ́ o.
Bó ṣe rí.
Wọn ní sọ pé ntọ́wà bẹ́ẹ̀ làwọn ń bọ̀ wá gbà.
Ara o.
Àbọ̀ àgbẹ̀yìn lẹ́ni àwọn dẹ̀ wọ́n dẹ̀ wà lára wọn, àwọn tó kọ́ọ̀sì gbogbo wàhálà yìí.
Ẹ ṣe rí la fi ń sọ pé lọ́pọ̀lọpọ̀ gbà, ó dáa káwọn leaders wa máa sọ̀rọ̀ jáde, àbí kí ni ẹ rí sí i? Ó dáa kán máa sọ̀rọ̀ jáde, ó dáa kán máa wò pé àwọn tóbi láti máa bá wa sọ̀rọ̀. Tí wọ́n bá ti wò pé àwọn tóbi jù láti máa bá wa sọ̀rọ̀, àwa gan ó ti lóye tí ń ṣẹlẹ̀, tí wọ́n sì fira, tí wọ́n sì padà wá, tí wọ́n jẹ́ ara wa, tí kì í ṣe pé bí a ṣe ń jà wá yẹn, àwọn ń gbádùn lọ́tọ̀, tó yẹ pé iléèwé wa ò dáa mọ́ lọ́mọ tiẹ̀ náà lọ.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn sọ̀rọ̀, ó lè tí ó bá fífọ̀ wọn, wọ́n máa ń sọ̀rọ̀, àbí tí yàrá ń jẹ wọn, wọn ó sáré lọ ta ẹlòmíràn ní sọ̀rọ̀ lé ìgboro ní ọ̀lọ́ o.
Bẹ́ẹ̀ ni, máa gbọ́, ẹni tó bá yẹ pé iléèwé tọmọ tiwa ń lọ lọmọ tiẹ̀ náà ń lọ, tó yẹ pé ilé ìwòsàn táwa ń lọ lòun náà ń lọ, tó yẹ pé à ń pàdé bá a pàdé ìyàwó ẹ̀ lọ́jà, ọjà kan náà lásàtúnjọ ń ná pẹ̀lú àwọn èèyàn tí gbogbo ẹ̀ ń ṣe, ṣé mọ̀ pé bí nǹkan bá Tó méde wa, tó súnmọ́ wa, tó jára wa.
tọmọ èdè wa.
Ṣé mọ̀ pé bí nǹkan bá ń ṣe wá, yóò sọ náà, yóò mọ̀. So kò ní jẹ́ pé wọ́n kàn máa gbẹ̀yìn wọlé láti sọ ohun tí ò ṣẹlẹ̀ láti torí pé wọ́n fẹ́ jà wá lólè.
Ẹ jẹ́ n sọ báyìí, bàbá tó nílé, tó níyàwó nílé àtàwọn ọmọ, tí inú yóò sì rọgbọ, bíyàwó ṣe ń sunkún làwọn ọmọ náà ń sunkún, táwọn aráàta sì rí i pé bàbá yìí kì í ṣe pé ó kúṣẹ̀ẹ́, owó ń bẹ lọ́wọ́ rẹ̀, gbowó yóò wá lápá rere nínú ilé, ó kàn wọ́ láti máa fi àjà wọn mọ́ àti ìyàwó ni. Ẹnìkan sì wà lókèèrè tó ní ìdílé títí ẹ̀, wọ́n sì mọ̀ pé ọ̀rẹ́ bàbá rẹ̀, ọ̀rẹ́ bàbá wọn, ọ̀rẹ́ bàbá wọn ni. Bàbá wọn a máa ṣeré lọ́bẹ̀, a sì máa fi nǹkan ránṣẹ́ sí ẹ̀jẹ̀ yẹn, tó sì ń retí wípé bó ṣe ń wá sọ́dọ̀ òun o, ó yẹ kí nǹkan tí òun gbà lọ́wọ́ ọwọ́ òun bí yín ọ̀rẹ́ òkèèrè yẹ, ó yẹ kó mọ rí parẹ̀ nínú ilé. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí, ìkànnú àwọn ọmọ tó ń sunkún nínú ilé, ọba fò lọ bá bàbá ti bí pé ẹni tẹ́ ẹ mú lọ́rẹ̀ tó jẹ́ bàbá wa ń bí, ẹ kàn ń wà báyìí ni ìyá ń jẹ wá o, ẹkú là ń sun gbogbo wà nínú ilé, a sì gbọ́dọ̀ dùn ún, a gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ ń bá sọ̀rọ̀ ọkẹ́ ẹ̀ràn mérò. Sẹ́mi pé láti inú ilé ní ìbọ̀dé tí kọ́kọ́ wọlé dé, irú ọ̀rẹ́ rẹ̀ òkèèrè yẹ, ó di dandan kó tójú bọlé rẹ̀ pé wá ń bí, bó ló ṣe ń ṣe ọ̀dọ̀ òun lọ wá ń bí, òun fi ara ẹ tiẹ̀ òfin yí mi lára.
Now, ó túmọ̀ sí wípé táwọn adarí wa tí wọn ò bá ṣe tẹ́ kí wọ́n ó ṣe nínú ilé, tí wọn ò mú policy tí ó mọ̀ra tàráàlú, tí wọn ò mọ Tí ó mọ̀ra tu aráàlú, tí ó mọ̀ra tu aráàlú.
Tí ó mú ara tara lù.
Ara ta ló sọ̀rọ̀?
Tí ó mọ̀ra tu aráàlú, tí wọn ò impose tax tí ó mú ara ní wá. Bá a ṣe ń pariwo tó pé tax yìí, ìnira ló mú bọ̀, ẹ bá wa yẹ̀ wò.
Kò tí ì yé yín ni.
Ah.
It is not.
Ah. Ẹni kò yé wa ni.
Kò tí ì yé yín ni.
Tá à ń pariwo pé èyí tí wọ́n pass ní National Assembly àtẹ̀ntẹ̀ gazette, ó takora wọn.
Nǹkan kan náà ni.
Ìjà kan náà ni. Aha. Tá à ń pariwo bẹ́ẹ̀.
Torí bí ó ti yàtọ̀, àwọn náà fi hàn wá.
Tó bá ṣẹlẹ̀ wípé kò fi hàn, òfin hàn ṣé ní lọ́mẹ̀ka kò dìde ní National Assembly tó pé òun ti yẹ gbogbo ẹ̀ pé.
Ẹ kò sọ bí tó ti yàtọ̀ fún wa, ọkàn ló yàtọ̀ ni.
Ẹ̀mí ti láwọn bẹ̀kẹ́ tó tọ̀ déédéé, mi ti ka déédéé díẹ̀ mbẹ́.
Àwọn ibi tó ti yàtọ̀ ni ẹ jẹ́ á mọ̀ káàmì ní ọkọ̀ wọ̀bọ̀.
Now, aspect tó ti
Torí disin náà disin náà àmẹ́ ní ọgbà ẹnìkan náà ṣàgbà 20 billion.
Is cohesive force tó wà.
Àbí honourable speaker, ebe ẹ̀yà àwọn kan lọ gba 20 billion tàṣà kígbe Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Ẹ já lọ federal náà ká béèrè pé ta ló gbowó yẹn náà.
Gbẹ̀bọ̀dọ̀rùn nù.
Oh, yes now. Ah, ṣé bó Kí ni kí n dúró fún?
Ẹ dúró ní. Gbogbo aṣọ kọ́ là sá lóòrùn. Gbogbo aṣọ kọ́, àwọn aṣọ omi àti ẹ̀bá sá lóòrùn tó ní ah, ta ni aṣọ wèrè yìí, ta ni wọlé eléyìí, ta ní sàkísà bí tẹ́ni yẹn fi sin ṣàyè.
Because state ẹni ó gbowó 30 billion nìkan lẹ̀ ń bú, ẹni ó tọ́jú 20 billion tó kù àpò ẹ̀ bí léèrè, ẹ yà lọ bẹ̀ náà.
Ṣe rí?
Tẹ́ bá ti wá fẹ́ ń dákẹ́ lórí ẹ̀ wà mọ́ pé
Rọrọrọ, àdé àgbọ̀dọ̀ dákẹ́ o.
Ẹ bẹ́ẹ̀ rán gbogbo aṣọ káàsá ló.
Mo ń sọ ni pé bẹ́ẹ̀ tí ń sọ̀hún.
A ti fa gbùrọ̀ yẹ kí gbùrọ̀ ó ti mọ̀ fagbó táyì bá aṣálábòsí àwọn ọmọ Nàìjíríà, ọ̀yà ti lọ ọbẹ̀ náà.
Gbùrú àfagbó àti Àti débẹ̀ àti tanná síbẹ̀.
Ó yẹ kí gbùrù náà fagbó. Ah.
Ṣe rí láti òkè lọ́nà láti wá bá wọn wí.
Òkè òun náà ni.
Òyìnbó tí wọ́n lò níbí.
Wọ́n sì dákẹ́, wọn sọ̀rọ̀.
Òyìnbó tán lò bí ni withheld.
Ẹ mọ̀jà lọ ọbẹ̀ òun.
No, ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀.
Tẹ́ ẹ bá ti fẹ́ kí n lọ rú ọ̀rọ̀ oúnjẹ mi, ẹ mọ̀ tẹ̀sí, ẹ wà sẹ́nu kótó.
Ah, wọn ò sẹ́nu.
Orin awọ́ wà kó sí i lẹ́nu.
Because
Ẹ wà pé ọmọ Musa jáwọ́ ń bẹ̀, gbogbo aṣọ káàsá lórùn. Oríyọmí jáwọ́ ń bẹ̀, gbogbo aṣọ káàsá lórùn.
Torí pé ẹ fẹ́ ẹ tẹ́ ṣe yìí. Ṣe ṣe ẹ ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ni. You are not tako ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítorí bá dẹ̀ lè ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ tán lè mú àbùkù bá ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe understand? Ó yẹ ká elaborate further.
Èyí
Ẹ lè ní àgbà 50 billion tẹ́ ẹ̀ sì san 50 billion, bó tiẹ̀ jẹ́ pé owó yẹn àwa náà keep ẹ̀ get.
Ẹ ti ẹ fi keep lẹ̀, ẹ fi keep lẹ̀, èyí tó kù ń kọ́.
So 20 billion yẹn, ṣe rí owó gbẹ́bọ̀dọ́rùn ó yàtọ̀ sí
Ta ta lọ́gbẹ́bọ lọ́ọ̀run?
Ọ̀run láà lọ láti lọ bèrè.
Àjẹnu lọ.
Á lọ ọ̀run gbé.
Ẹ má jà lọ ọ̀run.
Gbogbo ẹ̀kọ́ tá ń gbẹ́bọ̀ wá o.
Àjẹnu wo lọ́wọ́ agbowó anyway?
This is the way it works.
How does it work?
Yeah, èmi ti ṣiṣẹ́ láwọn ministries kan àti some states tó yẹ pé tẹ́ bá kọ proposal wá, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lẹ́lọ́rí gbẹ́jọ́ mo máa kọ proposal, báwo lẹ ti fẹ́ bá mi ṣe? Àwọn yóò sọ pé, ah, proposal kí ni? Proposal 200 million ni. Ah, fi sí 250 million torí 50 million orí ẹ̀. Àwọn ṣe pé 250 million dẹ̀ la pé táwọn ará àgbòrò gbọ́. Ṣe understand? 200 million dẹ̀ náà fi sílẹ̀, àwọn yẹn ti jẹ 50 million yẹn. Èmi ẹ̀ gbà fún wọn o, torí ẹ̀ lèmi ò fi rí gbàngbà náà o.
Ẹ ní rí gbà o.
Èmi sọ fún wọn, look, tí n bá parí iṣẹ́, mo lè ṣe tó wù fún yín o, ṣùgbọ́n pé kí n wá fún inú owó tí mo fẹ́ fi ṣiṣẹ́, forget about it. Wọ́n ní that's the Nigerian way. Anyway, bí èmi èso ọmọ Nàìjíríà ni, torí èmi ò gbà o, ẹ jẹ́ n lọ ṣiṣẹ́.
Ẹ sì ní ríṣẹ́ gbà.
Ẹ Ọlọ́run sì fún mi iṣẹ́ tí ẹ wá rí ti gbẹ́bọ̀dọ́rùn yẹn bó ti ń work yẹn. Ìgbà tí àwọn aláyé lọ láti bí iṣẹ́ gẹ̀tẹ̀nsì tán gbé proposal lọ, very good proposal of 100 billion.
100 billion wọ́n béèrè fún.
Normally nẹ kò ń ṣe ní proposal tí ẹ bá gbé lọ náà, tẹ bá kọ̀ọ̀kan ní.
Wọ́n sì gé méjì.
Wọ́n dẹ̀ gé méjì.
Wọ́n gé méjì.
Which is not too bad. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní àwọn kan gba 150, àmọ́ tán fi 150 ṣe, àmọ́ táwọn kan 50 billion ṣe, we don't know, we don't want to know. Politics gbogbo yẹn, níta àfẹ́ mọ̀ ní pé àní kí ló tẹ àwa lọ́wọ́? 30 billion ló tẹ àwa lọ́wọ́. Ok, 30 billion tẹ àwa lọ́wọ́, ẹ̀dẹ̀ ní 50 billion ní ìwé tó gbé jáde dẹ̀ ní disburse 50 billion. Ok, if you have disbursed 50 billion, torí agbóyìnbó gan o, àwọn ọ̀pọ̀lọpọ̀ tán gbọ́ grammar àti semantics wọ́n fẹ́ dàrú.
Honourable Speaker.
20 billion yẹn, ṣé ń gbọ́ tí mo sọ fún yín, on whose behalf náà fi withheld it?
On whose behalf?
That's number On whose behalf? Number two, Who are the people tó wà ní in charge withheld? Bóyá surname wọn ni withheld. Number three, ó ní wípé àwọn tó withheld ẹ̀ yẹn, who are they? I think the presidency by now should begin to speak. The Wikes of this world, táwọn náà The Fayoses of this world should also come out and say, "Look, 50 billion ní presidency máa dàrú ní tẹ̀sán yìí."
Fayose. Á dàrú o.
You see, tẹ́wọ́ fa gbùrù gbùrù afagbó. I think Engineer Seyi Makinde is also waiting for everything to scatter scatter. You understand? Even from above. Because that 20 billion, Oyo State wanted to know what happened, because we are holding the governor responsible for 50 billion.
Of course.
So the governor should speak. Àwọn wo ibo ló há sí wọn ló wà with it. Àwọn náà, they are still economical with truth. Káwọn náà jẹ́ àwọn wo ló gbà á, kí la arrangement yín before you take it? Is there any arrangement? Ṣé arrange wà tẹ́ pé àwọn náà Ẹ get mo sọ.
Honourable Speaker. It's all right.
All of them should speak out in clear terms.
It's all right.
Ṣé you understand? And I know the President Bola Ahmed Tinubu, as clean as clean as a crystal.
Wọ́n sì ń lè ní. Tí wọ́n wà lé.
Wọ́n wà lé, wọ́n gbọ́ gbogbo ẹ̀, wọ́n gbọ́ gbogbo ẹ̀.
Wọ́n gbọ́.
What we are saying now, wọ́n sọ pé before ìrọ̀lẹ́ òní, there is going to be a statement from the presidency, because wọ́n gbọ́ wa nísìn. This is the people's parliament.
Tàbí kí àwọn gbẹ́bọ sọ̀rọ̀ sáré dówó wa padà.
No, wọ́n ti táwọn àjẹ́ bá jẹ nǹkan láwọ èèyàn ṣẹ́gbọ́n tó máa ń pín ìwọ́jẹ orí, ìwọ́jẹ apá, ìwọ́jẹ kínní, tí wọ́n bá dé, tí wàhálà bá dé, ṣẹ́gbọ́n.
Kálukú àmọ́ dá tiẹ̀ jọ.
Kálukú, àwọn tí yóò bá ní, àwọn kan sọ pé ń bọ̀ fapá mi dì, wọ́n help ẹlòmíì, you understand? Kó kí ẹran ṣáà ti kó Pé padà ni, because everybody will pay for their sins and their crimes.
Pé padà.
So owó yẹn nísìn, ibi tó withheld sí, wọ́n sọ pé wọ́n sì fi ibẹ̀ ni owó yẹn náà jáde wá withheld o.
Ẹ̀yin mọ̀ kí lè yà lọ sí bẹ̀ǹgàn.
Níbo ni ẹ?
Níbi tẹ́ ẹ lọ.
You see, we have a responsibility for the state and the people.
Èyí tá à ń ṣe lọ́wọ́, ìjà parí ẹ̀.
Ẹ jẹ́ àparí òye.
Ẹ jẹ́ àparí èyí tá à ń ṣe lọ́wọ́ yìí.
Because I mention 30 billion ló jẹ́ kí n sọ. Àwọn èèyàn rán alẹ́ sọ pé bóyá ẹ fẹ́ sọ, ṣe understand? Tí wọ́n ti sọ fún yín pé ẹ̀yin náà gbẹ́ bọ̀wọ̀ yọ.
Tá a bá ń wọ ọmọ wéjì, tọmọ méjì bá sọnù, tá a bá ti rí ìkan, àmọ́ wá kun òkú kì á tiẹ̀ kọ́kọ́ tọ́jú kan tá a rí. Tí bá sá ti rí 30 billion, àbí?
Wọ́n ní wọ́n fọwọ́ kàn yẹn wà.
Ẹ ó wà nílẹ̀, ẹ jẹ́ á wá 20 lọ, owó tá a lọ wà.
Òun náà ló à ń sọ yìí. Àwọn ni wọ́n kàn sọ fún wa nísìnyí pé ṣé arrange kankan wà? Is there any arrangement? Terminus arrangement, why was it withheld and when it has already been disbursed? Ẹ gẹ́gẹ́ sí mo sọ títí àdúgbò mi.
Approval, disbursement.
And it's not a personal money.
It's not, it's Oyo State money.
Public fund.
It's Oyo State money, it's public
Public fund.
Owó
Must be used for Must be used for public, must be for public use.
fund, it's our money. There shouldn't be private negotiation on our money.
It was privately done when it was being done on behalf of Oyo State.
On behalf of what?
Oyo State.
Written.
And the victims. And the victims of the explosion.
So the negotiation ought to have done on our behalf.
On our behalf, no ni. On our behalf. It was supposed to have been done on our behalf. And then when things are done on your behalf, we are supposed to have been having a very explicit report.
Because I have done this on your behalf.
Feedback.
Honourable Speaker.
Ẹ fẹ́yàwó on my behalf ni.
Mo lè bá yín fẹ́.
Ẹ mẹ́fẹ́. Akílódé? Ẹ wá gbéyàwó lé.
Honourable Speaker.
Ẹ lọ fẹ́yàwó nísìn. Ṣẹ́gun ẹni on behalf of Ṣẹ́gun Ògúngbẹ̀yìn ni o. Yàrá yín níyàwó wá wà. Ẹ̀yin lẹ́wọ́n tọ́jú, ẹ̀yin lẹ́ fún lóúnjẹ, wàhálà ìkànnì yín. Àìsàn ọmọ máa ń tọ́jú ìyàwó tẹ́ lọ fẹ́ on my behalf.
Ó sì wá yára yín.
Yàrá yín níyàwó mi wà.
Now the question is this.
Kí ni question ìyàwó tẹ́ gbélé?
How would you stand the heat, the external heat, external force, when you are doing so many things on my behalf without my consent? And somebody now stood up from outside, and somebody then stood up from outside. We wanted to face the person, but we were able to trace some hidden truth from what he said.
Nípa ẹ tí ń fún ìyàwó mi lóyún. Ìyàwó mi tẹ fẹ́ on my behalf.
Thank you. Ṣé mo pé for us to face the person, a ṣẹ̀ṣẹ̀ wá padà wálé láti wá investigate n tá a gbọ́. Ó ṣe mọ̀ pé tó wáyé pé ogun tẹ́ni yẹn sọ, a ti wà aware of it ahead of that statement.
Ahead.
We reply him.
Àwa la máa, ok, ẹ wá já so ọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ tó wà on ground.
Tá à ń bá bọ̀.
Ẹ bó ló ti.
Wípé àwọn leaders wa, wọ́n ń take wa for granted.
Àkóyawọ́ náà.
Taking us for granted, then sílẹ̀kùn fún external force. How?
Bẹ́ẹ̀ni.
We are talking about Venezuela today.
Bẹ́ẹ̀ni, Maduro.
Maduro, Maduro, Marose, egungun ló ń lẹ́ ọmọ gbọ́dọ̀ dúró.
Ẹ Sáfìyàwó mi lè bí ó bá tó lọ. Ẹ bá gbé nǹkan mi.
Ìyàwó yín wà káyé lára gan.
Ẹ bá gbé nǹkan mi o, ọmọ bí àfọ.
Ẹ padà gbé fún yín.
Ẹ ló ti bọ̀ yàrá. Ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ wá lẹ fẹ́ dá padà fún ẹ tí fọkàn ọmọ tẹ̀sẹ̀ ẹ ti yẹ.
Now, àwọn tó wá jó lórí wa
Oh yes.
tí wọ́n ń wò pé àwọn kan lè ṣe nǹkan láì jẹ́ pé aráàlú á sọ fún wọn, ẹ lo media dáadáa, both print and broadcast, ẹ lo dáadáa. Ọ̀rọ̀ Nàìjíríà, BBC láti máa gbọ́. Kí ló tà máa gbọ́ most of it? Kẹ́ ẹ máa fún wa ní bóyá monthly report ní kankan kan tá a mọ bó ṣe ń lọ, àbí? Now, ẹ mú Boko Haram, Boko Haram, ẹ dáṣọ sí wọn lọ́rùn, ẹ gbowó fún wọn. Àwọn tí wọ́n ń pààyàn kiri inú igbó, ẹ ń lọ farmers herders clash, àbí? Àwọn àgbẹ̀ tí wọ́n ń lọ dáko wọn, wọ́n ń pa wọ́n mọ́nú oko. Àwọn Christian tí wọ́n ń ṣèjọsìn nínú church, tí wọ́n ń record lọ́wọ́, ẹni tó ń record sákú omi tó ti ń record ńgbà tó gún dé, ọ̀sá lọ. Record yẹn wà live. It's not that it's recording, streaming live. Gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní rí, arúgbó, ọ̀dọ́, àtẹni tí wọ́n ń ṣe wàásù, àtẹni tí ń ṣe wàásù fún wọn sá lọ. Gbogbo ayé tẹ̀ ń wò live. Àwọn yẹn tí wọ́n ń pa wá sì tún wọ́n mú fóònù, wọ́n dẹ̀ tún máa stream láti inú igbó pé àwọn ń ṣe léyìí o, àwọn ń gbádùn o, ẹ tẹ Nàìjíríà tẹ bá tó bẹ́ẹ̀ mọ́ ọ bọ̀ o. Ẹ dẹ̀ register ọmọ Nàìjíríà, ẹ gba NIN, BVN, a register pẹ̀lú àwọn network provider, àwọn tó MTN, Glo, nǹkan kan, gbogbo wọn. A tún register báńkì, gbogbo ẹ̀. These people, oúnjẹ dẹ̀ ń wọ ọbẹ̀ yẹn lọ bá wọn. Àwọn kan dẹ̀ tún jáde síta, wọ́n tún di advocates of these people tí ń pààyàn. Excuses láwa máa gbọ́ lójoojúmọ́, kò wá síjọ́ tá a ka nínú pages of newspaper bẹ́ẹ̀ mi ti ń ṣòfò. Wọ́n tún wá gbé ìyàwó àwọn kan, wọ́n gbọ́mọ àwọn kan, wọ́n gbọ́kọ àwọn kan, wọ́n protest lọ síwájú ilé ìjọba, wọ́n nà wọ́n lẹ́gbàá ń bẹ̀. A dẹ̀ ní àwa la yan ìjọba tó wà nípò, inú wa dùn sí afẹ́ ń bẹ̀. Ẹni tó wá ń wo oil wa, tí ń wo epo wa, pé òun epo ìmọ̀ tó wà níbí náà mo fẹ́ kó ńlẹ̀ oje, wọ́n ń pera wọn Giant of Africa. Òun wá ń wo bó lòun ṣe wọlé sí ala.
Yóò wọlé.
Òun wá rán yàn wá, ẹ lọ study wọn, kí ni ìṣòro wọn ká tí aráàlú ń sunkún lé lórí, ká gbàbẹ̀ wọlé. Wọ́n wá rí i pé ìṣòro ètò ààbò ní Nàìjíríà ń sunkún lé lórí. Ok, kí ni ojúṣe ìjọba lórí ètò ààbò yẹn? Wọ́n wá rí i pé ṣe níjọba ń fọwọ́ ra àwọn tí ń pa wá, wọ́n ń fọwọ́ ra wọ́n lórí. Èyí tí wọ́n bá mú, kàkà kí wọ́n pa wọ́n, wọ́n tún dáṣọ fún wọn ni. Wọ́n rí i pé wọ́n mọ àwọn tí wọ́n ń so nígbọ̀wọ́ wọn, wọ́n dẹ̀ tún ń jẹ wọ́n, mú wọ́n, yan wọ́n, mú wọn. Irú àwọn ẹ̀ oh fine, a jẹ́ pé inú aráàlú ò ní dùn sí eléyìí, inú ń bá aráàlú, ẹ jẹ́ àgbàbẹ̀ wọlé. Ni Trump fi wá kéde pé wọ́n ń pa Christian, wọ́n pa àti Muslim àti Christian náà ń pa. Wọ́n wá dé, bẹ́ẹ̀ ṣe wá dé yẹn, sẹ́wọ̀n pé ká ní oil ọmọ Nàìjíríà àwa ìsìn gan o, ọpọlọ wa pé ní Nàìjíríà o, àwa mọ Trump o, gbogbo ọ̀nà, àti Muslim àti Christian, kò sẹ́ni tó fẹ́ kí Trump wá o, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ kú. Trump sì lóun fẹ́ pa àwọn tó ń pa wá. Oh, you don't get it?
Ó yé mi.
Sẹ́wọ̀n pé a ti mọ̀ pé Trump ń bọ̀ àjálè ni.
Ẹgbẹ́ àmọ́.
Àfi ọ wá, ṣùgbọ́n tó lóun bọ̀ wá ṣe ni pé òun ò kọ̀ wá képo wá o, kọ̀ wá kóyọ̀, kọ̀ wá kágbàdo o, ṣùgbọ́n òun fẹ́ wá bá wa pa àwọn tí ń pa wá.
The enemy of my enemy is my friend.
Bó láti sọ pé kẹ́ntì bọ̀ wá pa àwọn tí ń pa wá ọmọ wá ìtí ọ̀wà gbẹ̀yìn ẹ̀yọ at that time, àmọ́ ṣé ẹ mọ̀ pé bí odò bá ń gbèyàn lọ téèyàn ọmọ wẹ́lú, Bó ṣe pòpòrò àbí kíní àgbàdo lásán tí ò lè dá yẹn dúró léèyàn rí gan, èyí ó sọ mọ́ bí wọ́n na ẹ̀gún sí yẹn báyìí, èyí ó sọ mọ́ pé yọ gba ìdààmú lójú pé wọ́n sá kúrò nínú odò yìí, odò nígbò ń lọ.
Bí wọ́n nà dà sí
That is the situation we are today. So tí mo sọ ni pé most of these things gẹ́gẹ́gẹ́, àwọn leaders wa, àwọn aṣáájú wa, àwọn ni wọ́n ń take aráàlú for granted. Àwọn ni wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀ bàṣubàṣu pé kò sí ní tá a ṣe bá a jẹ́ nǹkan kan tí àwọn aráabí fi ń gba àárín yẹn wọlé. Cordiality ò sí mọ́ láàrin leader and the leads. Àwa tó ń ṣèjọba lé lórí àtàwọn tí ń ṣèjọba, the gap is too wide. Kò sí bridge mọ́ láàrin wa, fence ló wà ń bẹ̀. Ẹlòmíì inú wọn tó tẹ́ ẹ bá sọ táráàlú ń go through nípa ebi, ìyàn, wàhálà, yóò mọ nírọ́ ni, yóò nírọ́ náà ń pa. Àti rásòfin kan gbà kan nílé ìgbìmọ̀ asòfin àgbà tó ní pé o Boko Haram tá à ń kígbe pé àwa oníròyìn là ń skyrocket ẹ̀, àwa là ń pè wọ́n ní tí ọ̀jẹ̀ pé kò lè tó bá a ṣe ń sọ yẹn. Ṣùgbọ́n gba kọ́lọ́pàá kúrò lẹ́yìn wọ́n jẹ́ òní, wọ́n kéde pé wọ́n fẹ́ pa àwọn o, wọ́n fẹ́ bá yé àwọn jẹ́ o. So ṣé ẹ̀ rí wípé àwa gangan tá à ń darí gangan, àwa là ń pe àwọn ará bí kí wọ́n mọ̀ bọ̀? Because ní ìsìn tá a analyse ẹ̀ lẹ́ẹ̀kan pé àmọ́ tí ọgbẹ́yìn ẹ̀yọ, àmọ́ nǹkan kan for the fact pé àmọ́ tí ọgbẹ́yìn ẹ̀yọ gan, ṣé tí wọ́n ń pààyàn rẹ̀ ó béèrè tí ọgbẹ́yìn ẹ̀yọ ni? Kí lọ́kàn pẹ̀lú epo ìbá tó bá wà láyé ní wọ́n jàǹfà ní economy epo. Wọn bá kó gbogbo epo wa lọ, wọ́n sàmọ́ pààrọ̀ ẹ̀hún ìtọ́ wọn sọ nìyẹn.
Òdodo ọ̀rọ̀.
Ṣé tán gbé bàbá àbẹ tán pààyè ẹ̀?
Ní ọmọ sọ̀rọ̀ epo.
Wọ́n mọ̀ sọ̀rọ̀ epo.
Sẹ́mi pé òdodo ọ̀rọ̀ ń farahàn bọ̀ lọ́pọ̀ ọgbà tá a bá wò ó, èmi ò ní bú ẹni tó tìta wọlé tí èbá jẹ́ wípé bẹ́ẹ̀ sì ṣàlàyé nísìnyí pé aráàánú ilé gangan ló sílẹ̀kùn fara àta.
Bí kò lè ò pa ni.
Bí kò ní ọ̀pá ni, tójú ò lè pa ni.
Ẹ̀kúlé lọ́ta wà.
Inú ilé.
Ara ṣe ní gbé orí pé mo mọ̀wé báyìí.
Ẹ ṣe o.
Àwọn ọmọ pé ẹ mọ̀wé, ọba àgùn ní ọ̀dà kan mọ̀.
Sábà pé nígbà tí wọ́n náà bẹ̀rẹ̀, ara nínà ń pariwo fún ìjọba náà pé ẹ sì ìjọba tí ó tẹ́ wa lọ́rùn, ẹ múná aráàlú dùn, ẹ ṣe policy tí ó mara tù wá síbẹ̀. And the two major purpose of governance ṣàfẹ́gbọ́ ni pé ètò ààbò fún ẹ̀mí àti dúkìá is the primary purpose tá a fi gbéṣẹ́ lé yín lọ́wọ́ kẹ́ ẹ dáàbò wá. A wá rí i pé àwọn tó ń paráàlú náà, tó ń saráàlú ní jàǹbá, wọ́n wà ní ìṣàkóso. Now, ìgbà tí referend the Benue State governor Fada yìí tó bẹ̀rẹ̀ sí ń pariwo jáde pé òkú tó ń sùn everyday ní Benue kọ̀mọ̀ ló ń kà mọ́, ó wá gbé panel kalẹ̀, the recommendation of the panel tó wá sọ wípé àwọn alágbára orílẹ̀ kan wà lára àwọn tó ń ti àwọn tí wọ́n ń pààyàn lẹ́yìn. Fine and good. The next thing ni pé kíjọba sì sweep into action láti deal pẹ̀lú wọn. Wọn ò rí ṣe. Information ló ń jáde síta tó wá ní pé everyday làwọn èèyàn ń kú. Èmi ò lè blame ẹni tó ti ta wọlé wá o, pé tó bá gbé nǹkan tó ń ṣe yín rèé, èmi ní oògùn láti bá yín fi wo àrùn yín sàn, bí nǹkan tó ń ṣe yín màá yanjú ẹ̀. Tó bá wá wọlé ọdún ó lè yóò ní ọtí náà mo tì, torí èmi mọ nǹkan kan dájú pé kò sẹ́lẹ̀ nǹkan tẹ́ ẹ bá lọ pòkọ́ wá bá yín jagun láti gbà wáṣẹ̀ ni ẹ ti jọ ní nǹkan àbí kó ti mọ nǹkan tó wọ́n mú un bẹ̀ láwọn ajagunta ayé ìjọ náà nígbà tó dúdú ta wà ní in ignorance day. Ẹni tó jagun kò lọ jagun bì kan kó mọ̀ ní nǹkan tó yẹ pé òun náà gbà bọ̀ ńbẹ̀.
Yóò kó ìkógun bọ̀.
Yóò kó ìkógun bọ̀ láti bẹ̀. Now wọ́n ti wọlé wá báyìí.
Ẹ gbọ́ bá ṣe mọ́ ká àwọn ọmọ àwọn ológun ni wọ́n á ní ọmọ jagun lọ́tún, ọmọ olè lósì, èyàn ò ní jagun tó báyìí kọ́ mọ́ folè díẹ̀ kún.
Because àwọn kan ní nǹkan.
Èyí ò ní jagun tó báyìí.
Kọ́ mọ́ folè díẹ̀ kún.
Because why tó ń òun náà pè ní spoils, táwọn lè take spoils of the war, òun náà pè ní spoils, àwọn ìkógun tí o kó látọjú ogun. Ṣé tiẹ̀ ni ìyàwó ń yàwó ó mú wọn dání láyé jọ́hún, wọn á kó àwọn obìnrin, wọn ó kó gbogbo dúkìá wọn, àwọn yóò wá ru ẹrù àwọn olórí tó tẹ̀lé wọn, àwọn ìwẹ̀fà àbáwọn ẹ̀ṣọ́, wọn wá ru ẹrù tẹ̀lé wọn wá sílùú.
Ẹrù ẹlẹ́rù ni, olè ni.
Ẹ máa dúró sójà tó jagun Biafra tán mú Ibo bọ̀ níyàwó ni.
Ìkógun náà ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ Ibo, àwọn tó jagun Biafra.
Wọ́n pẹ́ ń bẹ́ẹ̀.
Wọ́n pa ẹlòmíì, wọ́n pa bàbá ẹlòmíì, wọ́n fẹ́ ọmọ tó fàìn.
Wọ́n pẹ́ ń bẹ́ẹ̀.
Wọ́n pẹ́ ń bẹ̀.
Wọ́n pẹ́ ń bẹ́ẹ̀. Wọ́n bá post èèyàn náà lọ sí ibòmíì náà, wọ́n mọ̀ mú nǹkan. Now let's look at this. Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ pa àwọn leaders is not an understatement and not an overstatement. Reality nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí ni reality tó ń ṣẹlẹ̀ most African countries ni. And you see consequences ẹ̀dẹ̀ ní ó máa ń lágbára gan at the end of the day. Tó fi jẹ́ pé n tó tẹ̀yọ̀ yọ ó máa ń burú gan. Let me give an example of one of the rascality of the executives. Ọ̀rẹ́ mi kan ń pè ní Túnjí Àṣàyè. Nígbà tá a wà lákọ̀ Ibom, wọ́n kidnap ẹnìkan. Túnjí dẹ̀ ń ṣe tracking. Túnjí wá bá wọn track owó, báàgì owó táwọn ọlọ́pàá fẹ́ lọ gbé fún àwọn kidnap arábí yẹn. Eventually, through tracking ẹ̀ fún mọ́ àwọn yẹn níyà yẹn. Do you know what happened next? Next thing, wọ́n kàn lọ gbé Túnjí ní pé ta ló fún ní right àti mọ́ tracking? Who gave him the license? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni o.
Wọ́n lọ gbé tó
Bẹ́ẹ̀ ni, tó ràn án lọ́wọ́.
Tó ràn lọ́wọ́ láti track ibi
Láti track kìíní ẹ̀. Is the reason is this, ni pé wọn àfẹ́ kó gba glory, wọn àdẹ̀ fẹ́ kó jẹ́ pé ara èèyàn tó jára àlù ni wọ́n wà rí pé fún wa ní solution to the problem. They don't want it. If you give them solution to their problems, you become the first enemy. If you help them to achieve success, you become a mortal enemy at the end of the day because they want to eliminate you.
What a bad mentality.
But that is it. So our leaders wa, they care less about the citizens, but they can use citizens to get to position of power. They care less. Circumstantial friendship ni that expires when necessity expires.
It is only when they are aspiring for that position that they need the masses.
That you are somebody. But the moment that they got to that position, you are nobody. Are you getting what I'm saying? So, and the moment they see you as nobody, they have no respect. Torí wọ́n tó help wọn náà lè máa respect. But the moment tó wà lára tó respect, they have no respect for the people. One. Number two, they don't take people to where they want to go. They take them to where they want them to go. Wọ́n mú àwọn èèyàn lọ bí táwọn èèyàn fẹ́ lọ. Ṣọ́ngbọ́n, wọ́n máa ń mú wọn lọ bí tó wu àwọn láti mú wọn lọ ni.
That is slavery.
I mean, you get what I'm saying?
That is slavery.
So you and in a democracy there should be dialogue. Àwọn ẹ mú àwọn èèyàn lọ bí tán fẹ́ lọ, the vision and the ibi táwọn dream àwọn èèyàn yẹn gangan. Tí ẹ bá ní contrary dream tàbí tẹ bá ní ó gbọ́dọ̀ complement táwọn èèyàn fẹ́ ni. Táwọn èèyàn bá fẹ́ education tán níbi ní ẹ bá wọn ṣe sí, ẹ lè wò pé àbá ìyẹn ti já ṣe, ẹ jẹ́ bá ń fi kún. Your thoughts, your aspirations must complement the dream of the people, because the people ló gbé ẹ síbẹ̀. They are the one that put you there. You won't use that mandate láti torment wọn again.
What of in the if the people are myopic and they are short-sighted?
So No, people People are not myopic. People are powerless. Ebo sọ pa power and legality nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ah, you talk about power and legality.
Legality ló balẹ̀ power ni o.
So get mo sọ sí.
Yóò balẹ̀ power ni o.
So most of the time, the fear and the adherence to rule of law ó máa ń take a backstage ni. And when that takes the backstage, you know what happens? Governmental rascality, impunity. Nítorí máa ń ṣẹlẹ̀ nìyẹn. So these people who are in government did not always think about, ah, what can we do to make the lives, and that's why you look at some of the Western world, gbogbo tó máa ń discuss láyé wọn is the welfare of the people. Tó máa gbé tax wá, wọ́n tún wò ó pé báwo ni welfare àwọn èèyàn, how can they survive? Should we begin to punish people unnecessarily? Táwọn need anything, ọmọdé bá need anything, aláboyún bá need anything, wọn ò kọ́ wọn náà. Olówó jẹ́ kó wá reflect inú ayé àwọn èèyàn náà níbẹ̀ yẹn pé I must not do this, this is what I must do. Àwọn aṣọ fún ẹ pé don't think of what America can do for you, think of what you can do for America. But because America ti ń dùn fún wọn ni o, tó mọ America bá há síbi kan wá lọ mú o, jẹ́ kó ọmọ Nàìjíríà há síbi kan wá gbàgbé ẹ̀ bẹ́ẹ̀. So it's all about leadership, and leadership is key in everything tẹ́ ẹ bá ń ṣe in this world. Leadership.
Leadership is key.
In everything, leadership is key. And when leaders are not respecting the citizens or they don't care about citizens, òun ló máa ń fa káràtà wọlé. Mo ti rẹ̀ tán gba ọmọ lọ́wọ́ ẹ. For example now, if you are in UK ẹ tó jẹ́ pé o ò tọ́jú ọmọ ẹ, òun nà mọ́ nàkúnà, tàbí kó jẹ́ pé wọ́n rí pé àwọn ọmọ yẹn, they are not enjoying it, wọ́n á gbé ẹ lọ́kọ́, wọ́n á gbọ́ ọmọ lọ́wọ́ ẹ, wọ́n á gbé fún minder.
Ní United Kingdom.
Wàá sọ pé àwọn èèyàn ni wọ́n máa ń gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn UK o. Ẹjọ́, ṣé ń gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn ni? Wọ́n ń gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn náà, but nítorí pé wọ́n gangan ọmọ ọmọ tọ́jú ó ṣe tó yẹ kó ṣe, government can take over because government lọ́wọ́ ẹ mọ̀ gba child benefit.
Ó túmọ̀ sí.
Government á sọ fún pé àlá lọ́mọ náà. You are just a guardian.
Àkàwé tí wàá ṣe yẹ sálẹ̀ fún ti Venezuela kí wọ́n gbọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ó ní ní. Ó gbọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ní nígbà tó ọmọ ọmọ tọ́jú. Ah, you are supposed, you failed in your responsibility and you are not crying pé somebody is taking over. Bó ti ẹ̀ kó lè lẹ́tọ́ fẹ́ take over now.
Is it justified? Is it justified?
It's not justified for taking over in that way, but I'm just giving an analogy of what happens tó máa ń precede irú àwọn actions bẹ́ẹ̀. That's why I give you that thing. Tọ́mọ àwọn ẹlòmíì tún sọ UK lẹ́nu, ah, wọ́n máa ń gbọ́ ọmọ UK o, wọ́n gbọ́ ọmọ mi lọ́wọ́. Ẹjọ́, ṣé ń gbọ́ ọmọ ni?
Nígbà tí wọ́n bá fail.
Ṣé gbọ́mọ gbọ́mọ ni wọ́n ni?
Wọn ò sí gbọ́mọ gbọ́mọ ó.
But you fail your responsibility. Àwọn ya pòórá, àwọn ya gànà, ó tọ́jú ọmọ, ọmọ lọ school kò ṣe, wọ́n ti rápà lẹ́yìn ọmọ, ó gbọ́mọ lójú oṣù gbogbo ẹ̀. They will take over that child. Wọ́n gbé lọ court.
State àgbà.
Wọ́n gbà lọ́wọ́ ẹ.
Ó lè ní wọ́n, ó lè ní wọ́n, wọ́n mọ gbọmọ, ó lè ní wọ́n.
Àwọn ní gbọmọgbọmọ ni wọ́n. Ẹjọ́, ṣé ìyá tọ́jú ọmọ ẹ̀ náà gbọmọ ẹ̀?
Ó lè ní wọ́n bẹ̀, ó lè wọ́n bá tún gbọmọ, wọ́n máa bá yọ ọmọ jẹ́ ni wọ́n ní tọ́jú.
Ṣé gbọ̀nsẹ̀ wọ́n máa ọmọ adúlọ̀ máa ń dà, wọ́n ti kó tọ̀ ilẹ̀ fún, wọ́n ti kó gbẹ lẹ̀ fún.
Wọ́n tọ́ bàjẹ́, kò ní lẹ́kọ̀ọ́.
Tó fẹ́ lọ ilé lọ́mọ ní ọmọ níbi tó fẹ́ mọ ẹgbẹ́rẹ́ o.
Wọ́n ẹsẹ̀ rí nǹkan, ó lè ní wọ́n.
Ó lè kọ́ ìwọ náà tọ́jú ọmọ rẹ̀.
Wọ́n tọ́jú ọmọ ẹ̀.
Ìwọ làbúrò ọmọ bọ́ sọ lọ́rùn ọmọ tó bá délé ìwé ẹgbà wọlé lè ẹ ta lọ́nà bíi kan láti tá a jí ọmọ gbà jọ ọmọ gbà lọ.
Ebi bí láti ṣe bí
Ṣé ẹni ọ̀dà lu èbó lẹ̀ tó dá London lẹ̀?
Ọmọ náà ṣe bú ẹkú pò wọ́n lọ.
Ṣé ẹ̀gbọ́n ni wọ́n ti kó tọ́ ilẹ̀ gbogbo tí wọ́n fi fojú ọmọ mọ́ra, ó lè ní wọ́n.
Ọmọ kan níbẹ̀ yàrá ìtàn máa kó mu ọ̀bá ìná, you are welcome, yóò ní yàrá yóò ti taná sí gbogbo ẹ̀.
Ẹ̀rí nǹkan.
Yẹ́n yẹ́n
yẹ́n yẹ́n yẹ́n.
Ó lè ní wọ́n. Mo rò pé ẹni ọ̀dà lù ń lẹ̀ ọ̀rọ̀ ọmọ bí.
Ọ̀rọ̀ ọmọ bí wọ́n value ọmọ ni.
Ah, ẹ wọ́n sì mọ.
Ẹ tí ò value ọmọ, wọn gbà lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n value ọmọ ẹ̀ lọ́wọ́ Wo Road? Àwọn ọmọ kéékèèké tán sùn Wo Road, ọmọ kéékèèké tó sùn abẹ́ bíríìjì.
Ṣé ẹ rí?
What are we doing about it?
Ah.
Child abuse, at the sign child abuse Kìíní ní art bí.
Act.
Wọ́n ṣe pásítọ̀, wọn ò ṣe dáadáa níbi London, America, Britain, British àbí nǹkan náà colonize wa. Àwọn ọmọ tó ń gbàlú ẹ̀bọ́n sì ń gbádùn, kí wọ́n mọ̀ gbà wọ́n ọmọ Nàìjíríà, kí wọ́n gbọ́ kó àwọn ọmọ lábẹ́ bíríìjì.
Ẹ máa tún máa gbọmọ ẹ̀ tó ní gbọmọ gbọmọ.
Kí wọ́n wá gbọ́ ọmọ tíbí, wọ́n á gbé ọmọ.
Àwọn ọmọ tó ti lu mú fún tó ti
Kí wọ́n lọ dímú wọn, wọ́n á gba ọmọ bíi, wọ́n á gbọ́ ọmọ, wọ́n á gbọ́ ọmọ bíi, ọmọ táwọn òbí wọn ti ń tọ́jú Ọmọ gbọmọ ọlọmọ kí wọ́n ọmọ pòkì ni kí wọ́n wá gbà.
Ọmọ tó ti ya pòkì. Ọmọ tó ti ya pòkì.
Wọ́n ní wọ́n ròdù ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n wá kó Mọ́kọ́lá.
Wọ́n ẹ̀ ṣe Britain, wọ́n àbí wọ́n bẹ̀ ní wọ́n bí ẹ sí. Ìjọba tí yín ni ó tọ́jú àwọn ọmọ wọn.
Wọ́n bá ti gbọ́ ọmọ wọn, àbáyé àwọn ọmọ jẹ́, wọ́n tọ́jú wọn, kò sẹ́kọ̀ọ́, kò sí nǹkan kan.
They don't care about it.
At all.
School wọ́n máa ọmọ lórí, kò sí roof, kò sí kankan.
Níbo?
Schools are dilapidated.
Níbo ni school tí wọ́n school kò sọ̀rọ̀ wá ń bì? Kí lẹ̀ wo ìbá?
Ẹ sùúrù ló gbà.
Ọ̀rọ̀ tèmi.
Ǹjẹ́
20 29 states ni ò tí ì gbọ́wọ́ lu 20 ẹni di kan sign.
state. Ah, constitution ló pa láṣẹ kí wọ́n sign.
All this ọ̀yà àti ààrẹ ní àwọn bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ní January báyìí. Gbogbo eléyìí lọ́yẹ̀ kan ti ṣe tán kó tó di time tí wọ́n bẹ̀rẹ̀.
Ó túmọ̀ sí pé kò ló tí ì ṣiṣẹ́.
Ó ti ń ṣiṣẹ́.
Wọ́n lè má ṣe ní state, ṣe pé we are federalism.
Wọn ò tí ì domesticate ẹ̀ nìyẹn.
Wọ́n àti domesticate ẹ̀ nìyẹn.
Ẹ ṣe bọ́ síbi tí wọ́n sọ ni pé ọ̀nà kan láàmú sanwó sí, ṣé kò lè jọ́nà kan báyìí?
No, state máa ma gba tiẹ̀, federal máa ma gba tiẹ̀. Kò tí ì mọ́ lọ́wọ́. This all about template nǹkan tó máa run.
Èmi rò pé federal ní ọmọ gbàgbọ́ ẹ̀ wọ́n àmọ́ pín ni.
Rárá o.
No, èyí tí federal máa ma gbà wá o, irú account yín nìsín, ẹ bá transfer ẹ pé 50 50 naira ni.
Nígbà tẹ́ lọ tèmi ni.
Wọn lè bá kankan nu tèmi, mo máa ń gbà tán ni, ọgbọ́n gbà tán rí.
Títí àwọn ti bá nǹkan.
Ẹgbẹ́ ẹ̀yin wọ́n bá nǹkan bẹ̀ torí pé olójú àánú ni.
Now I want to ask government.
Tí wọ́n bá sí nǹkan bẹ̀, bó lẹ́ ti mọ ara àwọn ẹ̀ lọ́wọ́, ìwọ gba ilé ìwọ bẹ́ẹ̀, owó olówó òun náà ní ti yín gan.
Olówó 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 mi gan.
Wọ́n tún yọnu owó olówó.
Ẹ dákun, ṣé NGO account náà wọ́n mọ̀ yọ owó ń bẹ̀?
Non governmental organisation. Ẹgbẹ́ ń bè lọ́wọ́ yín, NGO wo ni o mọ fraud government? Ẹ dákọ̀ NGO kan.
Ah, orí yọ ẹ.
Ọmọ wọn mọ̀ lọ sí church schools, wọ́n mọ̀ gun mọ́tò kiri, wọ́n mọ̀ sí gbẹ kiri. Ìgbà ayé wọn, Yóò ìgbà iye wọn ṣe gbẹ wọ́n dẹ̀ ní NGO ni.
Ẹ ẹ̀yà NGO tèmi mọ̀ tí ò fraud government.
NGO tó gbowó láti.
Mafa Mafa, make a future alive. Ìjọba ò wúlò fún wa rí, ẹ lọ bí wọn. Àwa làwa ń ṣe tiwa.
Ìjọba ìjọba ni.
Sẹ́rí àwọn NGO tí ń fraud government náà táwọn àwọn ọmọ ààrẹ, ọmọ gómìnà, ọmọ mínísítà kankan tọ́wọ́ bàbá wọn ò dépò tán tí wọ́n àdé NGO lẹ̀, gbogbo ohun tó yẹ kí àwọn real NGOs kan máa gbà, àwọn ni wọ́n ń gbà láì ní NGO.
Olùkọ́ sọ pé Ṣé ẹ mọ̀ pé- Ṣé ẹ mọ̀ pé- Ìyàwó governors lórí NGO, Women Alive, kìnìkan for the field, kìnìkan, ẹ bẹ̀rẹ̀ pé mo náà ti source owó. Àwọn tó bá gba contract yóò lọ rí mọ́mí náà, wọ́n donate sínú NGO yẹn náà. Àwọn tó bá ṣe lórí ó donate sínú NGO yẹn náà. Àwọn ministry tó wà ní charge náà sọ pé.
Wọ́n donate sí NGO tiwa o.
Ẹ̀yin yẹn sọ̀rọ̀ ẹ̀ wọ́n.
Ṣé NGO tí ń jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ́yìn kó kì í.
Àwọn ọmọ.
Ìjọba yìí náà sọ ni. Àníkà NGO tí wọ́n ra rice, tí wọ́n ha iṣu kọ̀ọ̀kan fáwọn èèyàn tí wọ́n máa ṣe mummy, mummy, mummy o, Ọlọ́run dá mọ̀mọ́ sí fún wa. Àwọn nǹkan tó ń NGO tó wà níta nìyẹn tó ń trend.
Fasasi Abdulkabir Abiodun, nobody, nobody, kò sẹ́ni tó donate fún NGO tiwa o. Àwọn tí máa donate fún NGO mi làwọn Oríyọmí Hamzat Farm, bóyá ní UK ní wọ́n tún kóra àwọn kan kó rice wá fún mi jò ní njò ní. Mo sì sọ lórí ètò mi ní ẹ má fún mi lówó àbí nsọ ni mo ní ẹ bá fẹ́ ṣe nǹkan fún wọn, ẹ ra pampers wá, ẹ ra rice wá, ẹ ròróró wá, ẹ ra noodles wá, káwá gbé fún wọn. NGO ti wá o. Fasasi tó o bá fi bẹ̀rí wá wá ṣé Fasasi náà ni? Ẹ̀hẹ́n, Fasasi Àbáṣàṣì ló kọ rẹ wọn tí wọ́n bá donate bẹ̀rí wá sọ o. Wọ́n donate, ìjọba donate fáwa o, wọ́n donate fáwa o, wọ́n donate fáwa o. Ó sì rí nù.
Ọ̀rọ̀ dé.